Ọlọ́run jọ̀ọ́, ó ti jìyà nítorí tèmi. Gbogbo agbára tó ń fìyà jẹ mí, Olúwa bà agbára náà jẹ́. Ẹ̀mọ́ lórúkọ Jésù, bà agbára yìí jẹ́. Ẹ̀mọ́, ó jìyà nítorí ayé mi. Gbogbo agbára tó ń fìyà jẹ ayé mi, Olúwa bà agbára náà jẹ́. Olúwa bà jẹ́. Olúwa bà agbára náà jẹ́. Gbogbo agbára tó ń fìyà jẹ ayé mi, borúkọ Jésù dáadáa pé Ọlọ́run, ó ti jìyà nítorí mi sẹ́. Gbogbo agbára tó ń fìyà jẹ mí, Olúwa bà agbára náà jẹ́. Jẹ́ kágbára náà kó ṣègbé. Borúkọ Jésù dáadáa. Ó yá, gbàdúrà sẹ́. Ọlọ́run jìyà nítorí tiẹ̀ kó má bàa jìyà. Apọn lójú nítorí kó má bàa ní ìpọ́njú láyé. Gbogbo agbára tó náà wá fẹ́ apọn lójú, agbára náà kó ṣègbé. Ẹ po orúkọ Jésù. Ẹ̀mí mọ́, ó ti jìyà nítorí ayé mi o. Ẹ̀mí, ó ti jìyà nítorí ayé àwọn ọmọ mi. Gbogbo agbára tó náà ń fìyà jẹ mí, lórúkọ Jésù, Olúwa bà agbára náà jẹ́. Jẹ́ kí agbára náà kó wọlẹ̀ lórúkọ Jésù. Màkàlíba uṣakayaba. Ó bá gbàdúrà kó lánàá rẹ sẹ́. Gbogbo agbára tó fìyà jẹ mí, agbára náà kó wọlẹ̀ sẹ́. Agbára náà kó ṣègbé. Agbára tí ń pọ́n mi lójú, tí ń dààmú mi, wọ agbára yìí tẹríba láàárọ̀ yìí lórúkọ Jésù. Agbára náà tẹríba láàárọ̀ yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. I don't know what is going on about the showers of blessing. I put up my best and it's not working. I don't know. I don't know why. I've just put it on again. You can check it out, please. I don't know. I don't really like that. I don't know. I don't know. I don't know the me mọ ìdí tí ó fi ṣe. I think maybe it probably be the internet because I don't know why. It's on now again. You can check it out, my sister. Yeah, you can check it out again. Please check it out again and see. I don't know. Ẹ porúkọ Jésù. Olúwa bà agbára náà jẹ́ lórí ayé mi. Agbára tí ń yọ ayé mi lẹ́nu. Olúwa bà agbára náà jẹ́. Porúkọ Jésù sẹ́. Agbára tí ń fìyà jẹ ayé mi, Olúwa bà jẹ́. Agbára tí ń fìyà jẹ ayé mi, Olúwa bà jẹ́. Agbára tí ń pọ́n ayé mi lójú, Olúwa bà jẹ́. Lórúkọ Jésù, bà jẹ́. Olúwa bà jẹ́. Olúwa bà agbára náà jẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ porúkọ Jésù. Ọ̀nà àbáyọ fún ayé mi sẹ́. A way out. A way out to the top. A way out fún àṣeyọrí. A way out to the top. Ọlọ́run là á. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Olúwa là á. Bẹ́ẹ̀ kó lanu rẹ sẹ́. A way out to the top, O God. Ọ̀nà fún àṣeyọrí, Olúwa là á. Olúwa là á. Ọ̀nà mi fún àṣeyọrí, Olúwa là á. Ọ̀nà mi fún ìgbéga, Olúwa là á. Ọ̀nà mi fún ìbùkún, Olúwa là á. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Your way out to your place of joy in life. Your way out to your place of fulfillment in life. Kọ́lọ́run kó là á. Porúkọ Jésù. Olúwa là á. Lórúkọ Jésù. Porúkọ Jésù. Kọ́lọ́run kó lànà àbáyọ fún ẹ má kó lànà àbáyọ lórúkọ Jésù. Olúwa là á. Olúwa là á. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀nà àbáyọ mi o, ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi o, bàbá, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Wọ́n ní kójú ti Dáfídì, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ó yá. Ọ̀nà àbáyọ mi o, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi Bàbá, ọ̀nà àbáyọ mi sẹ́, ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Bàbá, wọ́n ní kójú ti Dáfídì, bàbá, ojú kò tí o. Ah, ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. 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 Olójú ti Dáfídì, ojú kò tí o. Bàbá, ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́. Óyá, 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 óyá. Ó ń bẹ lọ́wọ́ Olúwa kábíyèsí. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Óyá, ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ah, wọ́n ní kójú ti Dáfídì, bàbá wo, ojú kò tí o. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́. Óyá, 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 óyá. Ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ọ̀nà o, ọ̀nà àbáyọ mi ó ń bẹ lọ́wọ́ Olúwa. Ẹ porúkọ Jésù, ọ̀nà àbáyọ mi fún ohun ìgbéga, ọ̀nà àbáyọ fún àṣeyọrí mi, Olúwa là á. Ìwọ lẹ̀kùn oore mi, ṣí sílẹ̀ látòní lọ. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Jésù san gbèsè nítorí ayé rẹ sẹ́kún má bàa jìyà. Aṣálọ́gbẹ́ àná kí ìyà bá dìran lórí ayé rẹ. Ajásí òwò kójú má bàa tì ọ́. Christ was shamed so that your life will not be shamed. He received the beating so that you not be beaten. Orúkọ Jésù, ọ̀nà my way out, ọ̀nà àbáyọ fún mi, Olúwa là án. Ìwọ ọ̀nà àbáyọ, ṣí fún mi látòní lọ. Ìwọ ọ̀nà àbáyọ fún àṣeyọrí, ṣí fún ayé mi. Ìwọ ọ̀nà àbáyọ fún ọmọ mi, ṣí. A way out your place of destiny. A way out your place of fulfillment. Ó yá, là látòní lọ. Lórúkọ Jésù, let the doors begin to open. Gbogbo lẹ̀kùn tó kàn tì. Ayádàyà ó sàtáyàbá. Gbogbo lẹ̀kùn tó kàn táyé tí ò ṣí sílẹ̀. Ríkàtàyàbá, every door that you are knocking that is not open. Remember, he told you in his word that you should knock the door and the door will be open to you. Gbogbo lẹ̀kùn ire tí mo kàn tì tí mo kàn títí tí ò ṣí sílẹ̀. Ó yẹ ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ṣí. Lígàbàbò ṣàkàtàyàbò. Gbàdúrà, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí fún mi. Màní kàlíà ó sotoriàbò. Gbogbo lẹ̀kùn ire tí mo kàn nígbà ó sotoriàbà. Èyí tí ò ṣí. Every door that you knock that did not open. Gbogbo lẹ̀kùn ire tí mo kàn fún ayé mi tí ayé ò jẹ́ ó ṣí. Màtúrà kàtàyàbò. Gbogbo lẹ̀kùn ire tí mo kàn tí ogun ìdílé ò jẹ́ ó ṣí. Màkàríbá ó sàtàyàbò. Gbogbo lẹ̀kùn ire tí mo kàn tí ẹlẹ́nìí ní èèyàn ò jẹ́ ó ṣí sílẹ̀. Màtúrà kàdáyìrá ó sàtàyàbò. Láàárọ̀ yìí, ẹ̀yin ogun ọ̀run, ẹ ṣí ilẹ̀kùn yẹn. Ó yá, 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 gbàdúrà. Láàárọ̀ yẹn, lórúkọ Jésù, ilẹ̀kùn ire ṣí sílẹ̀. Ó bá gbàdúrà, ilẹ̀kùn ire ayé mi ṣí o. Ilẹ̀kùn ayé àwọn ọmọ mi ṣí. Olúwa, ṣí ilẹ̀kùn mi lẹ̀ lónìí kí ojú kó ti ọ̀tá ayé mi.
Olúwa, ṣí ilẹ̀kùn mi lẹ̀ lónìí kí ọ̀tá kó mú òfo lórí ayé mi sẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Can you do me a favor? Can you just please share the prayer as you are listening to it? Hallelujah. I know the Showers of Blessing is it's acting up, please, but you can still do it, even though we are doing it on the Facebook alone, but you can share it. Hallelujah. I want you to begin to share that prayer now. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí pé ọmọ ẹnìkejì wọnú àdúrà. I want you to do that. I'm telling you my mind now. Hallelujah. I want you to share it. Make sure you are being, be a blessing. Hallelujah. Hallelujah. I want you to do it. It's working? No, it's not working. No. So, oh, okay. Make sure you share it, share it, share it, share it. Make sure you be a blessing. Hallelujah. Make sure you be a blessing.
It's working.
Oh, okay. Yes. Yeah. Okay, it's working. Those on Showers of Blessing, can you say amen? Because I can listen that I'm hearing myself back again. Can somebody on Showers of Blessing say amen? Hallelujah. If you through Showers, just type amen, type amen, type amen. Hallelujah. Can somebody type amen on it? Hallelujah. Can somebody type amen? Ẹ pe orúkọ Jésù. Ó yá, ṣe mí lóore ńlá, Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù sẹ́. Olúwa, ṣe mí lóore ńlá kí ọdún yìí tó parí. Olúwa, ṣe mí ká tó wọ oṣù kẹsàn-án nínú ọdún yìí. Ẹ má gbére ńlá lé mi lọ́wọ́. Ẹ jẹ́ kí ire kó tẹ̀lé ayé mi. Gbogbo agbára tí ń tẹ̀lé mi, gbogbo ọwọ́ tí ń tẹ̀lé ayé mi tí ò fẹ́ kí n ríre. Ìwọ́wọ́ náà, gbà ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ó yá, kó wọlẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù. Màkàlí ababo sotolé àbá. Ó yá, lanu rẹ lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń dire lọ́wọ́, lórúkọ Jésù, kó wọlẹ̀, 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 kó wọlẹ̀. Àní lanu rẹ kó gbàdúrà. Ọwọ́ tí ń dire ayé rẹ lọ́wọ́, ọwọ́ náà kó wọlẹ̀ láàárọ̀ inú. Gbàdúrà sẹ́. Ọwọ́ tí ń dire ayé mi lọ́wọ́, lórúkọ Jésù, wọlẹ̀. Ọwọ́ tí ń dire mi lọ́wọ́, wọlẹ̀. Ọwọ́ tí ò fẹ́ kí n rí ìyanu, wọlẹ̀. Ọwọ́ tí ń gbógun jà mí, wọlẹ̀. Ọwọ́ tí ń dènà mi, wọlẹ̀. Borúkọ Jésù mú kàkàlẹ́ àbàbò sàtàyà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Masaida pauli saida. Gbàdúrà sẹ́, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó porúkọ Jésù yẹn ká gbàdúrà. Ẹ̀mí ṣiṣẹ́ ṣiṣẹ́ táyé fi ń jà mí lógun, gbogbo ẹ̀mí dárérú bare jẹ́, lórúkọ Jésù, sọ̀rọ̀ dànù táyé fi ń jà mí. Ọ̀pọ̀lọpọ̀ ara rẹ̀ ní ọ̀tá bí jẹ́ kó ń ṣe òun gangan wọ́n á gbé ogun sí lára pé má wọ̀rí, ìwọ gan ló máa, ìwọ náà ló máa ṣe rẹ̀, ìwọ náà ló máa da gbogbo ẹ̀ náà rú, ìwọ náà ló máa bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ̀mí wọlẹ̀ lórí ayé mi. Ẹ̀mí tó ní kí n máa ṣe ohun rere ṣe, ẹ̀mí tó ní kí n máa ṣe ohun rere ṣe, ẹ̀mí tó ní kí èèyàn máa ṣe ohun rere ṣe, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù ti Násárẹ́tì. Gbogbo ẹ̀mí tó ní kí n máa ṣe ohun rere ṣe, orúkọ Jésù, gbogbo ẹ̀mí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Ó yá, lórúkọ Jésù, lórúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó ní kí n máa ṣe ohun rere ṣe, ó yá, ó yá, ó yá. Orúkọ Jésù. Gbogbo ẹ̀mí tó ní kí èèyàn máa ṣe ohun rere ṣe, ó yá, gbàdúrà. Ẹ̀mí náà kó wọlẹ̀ lórí ayé mi ní orúkọ Jésù. Kó wọlẹ̀. Ó yá, kó wọlẹ̀. Ó yá, kó wọlẹ̀. Ó yá, kó wọlẹ̀. Gbogbo ẹ̀mí tó ní kí èèyàn máa da ohun rere rú, ó yá, lórúkọ Jésù. Makaliba usatayaba mali predokopalia satayabo marepaluzokotayaba. Gbàdúrà lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mazu tẹkẹtẹkẹtẹkẹtẹkẹdà. Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí náà kó wọlẹ̀ lórí ayé mi lórúkọ Jésù. Máa wọlẹ̀, máa wọlẹ̀, máa wọlẹ̀, máa wọlẹ̀ lórúkọ Jésù. Mazika talaba wotayabo. Lórúkọ Jésù, gbogbo ẹ̀mí náà kó wọlẹ̀. Bóyá lanu rẹ kó gbàdúrà lórúkọ Jésù. Màtẹ́lá sotolaba. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Lórúkọ Jésù, kó wọlẹ̀. Lórúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìyà ò yẹ mí, òṣì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà bàbá mímọ́. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá.
Ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Àmúbọ̀ ò yẹ mí, òṣì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá, bàbá mímọ́. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Àmúbọ̀ ò yẹ mí, òṣì ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Àmúbọ̀ ò yẹ mí, àmúbọ̀ ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá o. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Ó yá o, ìyà ò yẹ mí, ìyà ò yẹ mí, mo sáré tọ̀ Jésù wá. Ìyà ò yẹ mí o, mo ti dọ́mọ ìgbàlà. Mo ti dọ́mọ ìgbàlà sẹ́. Ó yá, lórúkọ Jésù, kó fún ọ ní ìṣẹ́gun. Mo ti dọ́mọ ìgbàlà. Ayé rẹ kó ní ìṣẹ́gun láyé. Mo ti dọ́mọ. Ayé ọmọ rẹ kó gbà ìṣẹ́gun lásẹ̀. Ọ̀run rẹ kó ṣí sílẹ̀ fún ire. Mo ti dọ́ sọ bẹ́ẹ̀, ó fi ẹ̀jẹ̀ rẹ̀ rà ayé rẹ sẹ́. A ti pè ọ́ lórúkọ tuntun. Mo ti dọ́mọ. Agbára jíǹde gbé ayé rẹ dìde. Mo ti dọ́. Ẹ̀gán kò lórí ayé rẹ ò sẹ́. Mo ti dọ́. Lórúkọ Jésù, kó bẹ̀ ṣíṣe rere. Lórúkọ Jésù, ọwọ́ rẹ kó máa múre. Màtíyà bàbá òṣàkàkàbàyàbà. Ọwọ́ rẹ kó rí ohun ayọ̀ ńlá. Mo ti dọ́. Lórúkọ Jésù. Mo ti dọ́. Óyá, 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 lórúkọ Jésù. Mo ti dọ́. Sọ fún Jésù ṣe mo ti dọ́mọ rẹ̀. Mo ti dọ́mọ ìgbàlà. Óyá, óyá, lórúkọ Jésù Ọlọ́run. Mo ti dọ́mọ. Ìyà òye ayé mi lórúkọ Jésù. Ẹnìkan, ogun àṣetì kò ṣẹ́. Ẹnìkan, ogun àṣetì kò ṣẹ́ lórí ayé rẹ o. Màyádà bàbá ó ṣàkàbàyà. Ogun àṣetì kò wọlẹ̀. Láàárọ̀ yìí ni ogun àṣetì kò wọlẹ̀. Ogun àṣetì kò wọlẹ̀. Lórúkọ Jésù, ogun àṣetì kò wọlẹ̀. Anda yada babo sakaria babo sakaria baba babo sakara karabaka. Oya, oya, lórúkọ Jésù. Ayada babo satiyaba. Ah, lórúkọ Jésù. Mo ti dọ́mọ. Gbogbo èrè tí adé máa ń ní kù. Mo ti dọ́mọ. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ kó mú jáde ńbẹ̀. Masida baba ṣakayaba. Oya, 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 oya. Mo ti dọ́mọ. Lórúkọ Jésù, oya, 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 oya. Mo ti dọ́mọ lórúkọ. Oya, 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 oya. Mo ti dọ́mọ ìgbàlà. Oya, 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 oya. Mo ti dọ́mọ ìgbàlà. Ìṣẹ́gun rẹ kó bẹ̀rẹ̀ sẹ́. Mo ti dọ́mọ ìgbàlà. Orúkọ Jésù, gbogbo eré tá a dé mọ́gi tá a dá a so mọ́lẹ̀, gbogbo eré mi, ayé mi, lórúkọ Jésù, Olúwa mú jáde. Gbogbo orí ayé mi, lórúkọ Jésù, Olúwa mú jáde. Lórúkọ Jésù, gbogbo orí ayé mi tó bọ́ à, Olúwa mú jáde. Gbogbo orí ayé mi tó bọ́ à, Olúwa mú jáde. Gbogbo orí ayé mi tó bọ́ à, ẹ̀mọ́, lórúkọ Jésù, Olúwa mú jáde. Gbogbo orí ayé mi tó bọ́ à, lórúkọ Jésù, Olúwa mú jáde. Gbogbo orí ayé mi tó bọ́ à, lórúkọ Jésù, kó mú jáde. Olúwa mú jáde. Rí ayé mi tó bọ́ à, Olúwa mú jáde. Rí ayé ọmọ mi tó bọ́ à, Olúwa mú jáde. Orúkọ Jésù, kọ́lọ́n kó mú rí ayé rẹ jáde. Orúkọ Jésù, kó mú jáde. Olúwa mú jáde ṣẹ.
Gbogbo orí ayé mi tó bọ́ wá, ẹ̀ mọ́ lórúkọ Jésù, mú jáde. Borúkọ Jésù, kó mú jáde. Gbogbo orí ayé àwọn ọmọ mi tó bọ́ wá, Olúwa, mú jáde. Ẹ̀ mọ́, mórí ayé mi jáde. Olúwa, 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 mórí ayé ọmọ mi jáde. Láàárọ̀ yìí ni mo jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Èèyàn kan gbàdúrà. Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ni. Ìṣe mi láyé jọ̀ọ́ ṣojú mi. Ẹnìkan mò ń sọ fún mi bá ní kó gbàdúrà, kó gbà á. Tí n bá ní kó gbà, ó yá gbà á. Tí n bá ní kó gbàdúrà rárá, gbà á o. Olúwa jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ni. Ìṣe mi láyé jẹ́ ó ṣojú mi. Wọ́n ní ṣe nǹkan lẹ́yìn ẹ o. Wọ́n ní ṣe nǹkan lẹ́yìn ẹ o. Tí n bá ní kó gbàdúrà yìí, gbà á. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ìṣe mi láyé. Gbàdúrà dáadáa. Ẹni tí mò ń wo yìí, ọ̀dọ́ ni ọ́. Kò yẹ pé àgbàlagbà ni ẹ́ o. Wọ́n tí mò ń sọ yìí, kò yẹ pé àgbàlagbà nípa màmá báyà màmá arúgbó kan ló ń sọ. Màmá arúgbó kankan kò arúgbó kankan bí kankan o. Ọ̀dọ́ la ń gbá ni o. Kò arúgbó kankan bí kankan. Kó ya tètè á mú, kó ya gbàdúrà, kó gbàdúrà dáadáa. Olúwa jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ni. Jẹ́ kí ìṣe mi láyé kó ṣojú mi. Gbàdúrà dáadáa. Gbàdúrà yìí. Olúwa jọ̀ọ́, jẹ́ kí ìṣe mi, arábìnrin sisi ni ẹ o, kó gbàdúrà dáadáa. Jẹ́ kí ìṣe mi kó ṣojú mi o. Olúwa, jẹ́ kí ìṣe ayé mi kó ṣojú mi. Olúwa jọ̀ọ́, mo bẹ̀ ọ́ ni. Jẹ́ kí ìṣe mi kó ṣojú mi. Ọlọ́run, mo fẹ́ kí ìṣe ayé mi kó ṣojú mi. Lórúkọ Jésù, mo fẹ́ kí ìṣe mi kó ṣojú mi. Lórúkọ Jésù, mo fẹ́.